Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
He is there trying to manipulate their mouth. His mouth will be sharp like a typewriter. It's giving them all the lumber. Their brain will be swelling. Wow, what's gonna happen now? Wow, justice is here. That's how it gets into their brain. But you see your life, you're not God. And all those accountability, you're going to account for it. Whatever you're doing, that's not put in your hand, Yomi. It's pride, pride. Yeah, British, that's what you I always said it. You came here and I don't know where those gullible people came from that think you're all something. You're just an actor. And a Yoruba actor. I'm not underestimating it, but I don't know since how long I've seen you with the rest of the actors out there. I don't know. Suddenly brought an NGO, and to tell you how trickish Yomi is. Yomi drops his NGO number every time there's money going into Yomi's NGO. He never mentions it. He never uses the money that's going into his NGO, and there's money going in there. But he always has to bring up something where they will donate. And the other stupid people, they think when he calls for an NGO, people don't put in money there. People do. People do. They do. People that don't necessarily don't want to drop money with, okay, let's donate and put this together. They are putting money there on the NGO. But that guy never mentions it. There's no money on the NGO. There's no money on the NGO. You came, you never did anything for free, and you wanted to rise. You know how NGOs work. They start from somewhere. People see the good work they are doing and they support them. But you never did. You never did nothing for free. You don't do anything for free. Very greedy human being. You have led Lati to where he is today. To the same direction is where all you people are going. One way, one way street. Because if he chooses to be stupid, then he can go and get lost with you for all I care. And every other people, like, I don't know, the woman, the Phoenix woman, I thought she was actually for Baba. I was saying today, there are a lot of people that pretend, you know. You have to be careful for such people, you know. Know yourself and know yourself well and leave the rest for God. As far as I'm concerned, there's no one, none of you, all this 419s, Olosho men and women that can distract me. Cannot change my mind. You can say whatever you want. As long as I'm not in the same environment too, there's nothing you can do about it. With Baba, I stand and I believe he's doing his work. All the corner corner works you guys are doing, look at the disgrace you are getting out of it. You think you want to fool Baba? No, all of you, all your tricky way will come out. It's just the beginning. It's just starting. Since Baba's birthday, you people have not had rest yet. It's disgrace upon disgrace. And it's going to keep coming. May Comfy, I really appreciate you. I want to say, may God bless you. It's not easy to be on this path. And a lot of people that will stand up for Baba. As time goes on, I've realized and seen that there are really horrible people, you know.
There are people that are naturally wicked. They see the truth and they just decide to skip it because it's not favoring them. But the Bible says, "You shall know the truth, and the truth shall set you free." That is where we are standing today. God will uplift you. God will protect you in everything that you do. It's not easy to stand in the gap, but this is one of the reasons why I admire you so much. You're passionate about what you want and what you're doing. And that gives me energy. It's not easy to wake up in the morning, here it's comfy, it's comfy, it's comfy, it's comfy. And because you are a threat to them, they are the one that's afraid. They can't stand your guts. That's why. But I bless God for your life. They can't break you either. You keep soaring. You keep soaring in their face, in their faces, and all their shame and disgrace will be brought to light. May God keep uplifting you. That's what I'll pray for you and give you the wisdom and understanding to carry on on this cause. Thank you so much for giving us the strength and the knowledge. We see through you too. And I thank you so much for the people around you that are very loyal. Everyone standing with me right now on the panel. God bless you. Thank you so much for standing with Mom Comfy. I appreciate every one of you and every of the host. Thank you.
Thank you. Thank you so much, Mama T. Pouch. God bless you. Thank you for that beautiful observation to Yomi. You really observed him very well. Thank you so much. It shows you are really following up. Thank you so much. Mommy Arike ẹ káalẹ́ mà.
Good evening, all beautiful ladies on the platform.
Yes, ma.
Happy new month. Oh, we shall do well in Jesus' mighty name.
Thank you, Adebayo Sunday.
Ẹ ti ẹ̀ dúró náà. Olórí burúkú àwọn people yìí. Mo gbọ́ mámà tí onítìrí sàn. Ó ní Ọlọ́run má jẹ́ kí òun fi ikú ọmọ lókìkí. Ẹjọ́ tá a mọ wèrè ẹ̀ tí Mohbad wà kú. Ṣé kí ló dé táwọn people yìí kọ́ jẹ́ pé olórí burúkú wọ́n á máa manipulate nǹkan? Ta ló mọ mámà tí onítìrí sàn? Ta ló mọ onílé tí Mohbad ò bá kú? Ta ló mọ̀ wọ́n? Ẹ olórí wọn láti ta ló mọ òun fúnra rẹ̀? Ṣe báwọn tó wà lórí fracas lórí Facebook láyé ọjọ́ òun nìkan náà mọ wèrè tí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé mọ̀ ṣe nítorí ọ̀rọ̀ Mohbad náà ṣe mọ̀. Ẹ wá máa ní bàbá oníbàbá fi ikú ọmọ lókìkí. Ah. Obìnrin ìbìrìn àtẹ̀yìn ọkùnrin yẹn, ẹ kì í jókòó kẹ́ ní reflection sí àwọn nǹkan ìwà tẹ́ ọ̀rọ̀ tẹ́ máa ń sọ lẹ́nu yìí ni. Ah! Ó mà ṣe o. This world, èèyàn ní láti wà strong, láì jẹ́ bẹ́ẹ̀ àwọn ìka làwọn ọmọ ènìyàn o. Ah! Ẹ wo lórí burúkú Yọ̀mí. Tún Yọ̀mí sọ fún yín pé òun máa ń gbé yín sórí àga, òun á yẹ̀ sí, òun á yàgá ń di yín. Nígbà ẹ mọ̀ pé olè ni Yọ̀mí bọ́, nítorí pé olè tẹ́yìn náà fẹ́ jà. Àmì èèyàn kì í fọwọ́ ẹkún rẹ̀ jẹ̀rín o. Àmì èèyàn ò kì í fi owó ọkún rẹ̀ jẹ̀rín o. Kò possible. O ò lè máa pa àwọn èèyàn kan lẹ́kún kó níwọ̀ fẹ́ rẹ́rìn, torí bàbá oní bàbá òun fi ọgbẹ́ ọkàn sí ní ọkàn lẹ́yìn ọmọ ẹ̀ tó tún kú, ẹ tún fi ọgbẹ́ ọkàn sí ní ọkàn. Àwọn ẹbí ẹ̀ ń ṣe bí tó ṣe wù ú, ẹ̀yin tí ẹ ní ẹ wá gbèjẹ ìwọ Yọ̀mí lẹ́nu ẹ oní ò bá máa bú bàbá yẹn kó máa bu oníṣẹ́ yẹ kó sọ̀rọ̀ ni.
Ṣèbí ikú ọwọ́ ọmọ ẹ̀ kú, òun bá wẹ́ni tó pa kú ọmọ ẹ̀. Ah. Ah. Ẹ wò ó, tí máa ro gbogbo ẹ̀ lọ́ba á sú mi pé kí ló dé táwọn èèyàn ń yàkà báyìí. Ah. Bá mi ọlọ́ba, ẹ̀mí yín á gùn o. Ọ̀gbá ah lórí ọ̀fẹ́ tí bàbá yẹn tiẹ̀ fi tó tún jí tó wò, because èèyàn nǹkan máa kéèyàn máa kọ jókòó kẹ́kọ̀ọ́ ẹ̀dẹ̀ ń parọ́ mọ́ bàbá yẹn gbọ́, Ọlọ́run gbé yín ṣubú. Bàbá mo ní bàbá lẹ́nu lọ ṣe tírísọ̀mù àṣẹyìn gbogbo lẹ́ ń dóra yín lábẹ́ ẹ̀bẹ̀ lẹ́ ń ṣe tírísọ̀mù orí burúkú káàkiri, ẹ̀dẹ̀ ń parọ́ mọ́ bàbá. Ó ní ìsìn níjọ́ òní tí wọ́n ṣe tiẹ̀ fún ẹ, gbogbo àwọn obìnrin wò pé nǹkan tó ṣe ò dáa. Òní ẹ̀ ní dúró sórí ilé nìyí, ẹ máa kọ́kọ́ give. Tó bá wá ní sẹ́yìn náà wá take back, ẹ máa sunkún. Ẹ ní kọ̀ǹfì ni o, kọ̀ǹfì ló ṣépè fọmọ o, ó ti ṣépè fún mi o. Jẹ́jẹ́ ni wọ́n, jẹ́jẹ́ wọn lọ́jọ́kọ̀ọ́ nísìn. Kí ló ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀ fún? Màá wá ní wọ́n come for you. Ṣé o fẹ́ gbá mi létí? O fẹ́ ní kí n dákẹ́ ni? Gbogbo gbá mi létí, o fẹ́ sọ pé kí n má sunkún, bákan ni kí n ṣe sunkún o, bákan ni kí n má ṣe sunkún o, kí n kàn fọwọ́ ra. Tó wá bẹ́ẹ̀ ń sìn yìí, tó bá dé ló tó fún ẹ̀jẹ̀ ní bíbá yìí sìn wà ní ẹ̀ wá ní àkọ́ platform àwọn kan bí o, ó wà toxic o, àwọn burúkú kan ló wà ń bẹ̀ o. Ìwọ ò ní sọ nǹkan tó wọ̀ ṣe. Don't you not stay on your own lane? Ó lẹ ti ní camera down lọ́nà gbogbo ọ̀dọ̀ sisi wa mi, ọ̀dọ̀ yín náà lẹ ti ń ṣòṣì. Tó dé ná. Pàdé wa ẹ̀dẹ̀ wá nǹkan mi ṣe. Máa díṣẹ́ nílé tẹ́ẹ̀kì ẹ̀ padà. Nonsense. Nígbà tí láti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ṣáàtì kan fún yóò ní sùúrù, ní sùúrù, ní sùúrù kó tó fèsì ẹ̀ padà. Nígbà tó fèsì ẹ̀ padà ń sìn, ìyẹn ló ń sunkún káàkiri. Ṣé ẹni justice ta wà ní? Kí ló dé ná? Kí láyé yín ṣe bàjẹ́ ná? Tẹ̀yìn tẹ̀ láyé tí gbà ayé yín òun yàn. Ní problem yín ná? Á ló dé ná? Ló dé tẹ burú báyìí? Tẹ ń sùn, ẹ̀dọ̀ ń jí. Torí kí ni? Owó tó máa tán, gbogbo nǹkan ló máa dìtàn. Ṣèbí fóònù ni mo mú dání, tó bá di tó bá yá ẹ ní tó máa lo fóònù mọ́, wọ́n máa fi fóònù yẹn sí ẹ lọ́wọ́, ò lè mú dání mọ́. Ní problem yín ló dé náà? Tẹ̀tẹ̀ ẹ̀ṣọ́ títọ́ for once. Retí inú yín kún fún ìkà, ejò, àkékèé, nítorí àti jẹ. Tó bá tó stage kó oúnjẹ tẹ̀ ń jẹ tẹ́lẹ̀ èyí lè jẹ́ mọ́ náà ní ìwà kà. Kí ló dé táwọn tó yẹ pé wọ́n tún wà Nàìjíríà? Mo lọ gba nǹkan ní airport, à ń sọ̀rọ̀, èèyàn kan ń pè mí, àwọn onífóònù mi ti fẹ́ kókó, mo ti fi gbọ́ Justice for Mohbad tán. Wọ́n lẹ́yìn ẹ̀rá ìlú òyìnbó yẹn ẹ̀ mà ráyè o. Ta ló rántí Justice for Mohbad ní Nàìjíríà? Ló dé tẹ selfish náà? Wọ́n á béèrè, mo béèrè question kan, mo ní òkè tó bá yẹ pé ọmọ ọ̀tá yín ló kú, ó ní àwọn kan á máa pariwo ẹ̀yin aráàlú. Mo ní tó bá yẹ pé àwọn ọmọ ọ̀tá yín ló kú táwọn aráàlú òyìnbó yẹn ń pariwo pé à kò yẹ kọ́mọ yẹn kú bẹ́ẹ̀ yẹn. Mo ní ṣé inú yín máa dùn àbí inú yín dùn? Ah, onínú wo ní ṣe dùn. Mo ní so wá ẹ̀tẹ́ gbogbo yín ṣe fi máa ń ronú selfish, ẹ̀dẹ̀ máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò dáa, sẹ́yìn gan da lọ́wọ́ ara yín. Tí kò bá ti ṣe yín yẹn, tó bá ṣe ọmọlàkejì yín yẹn, ó wà òkè. Just like àwọn olórí burúkú olòṣì náà tó ń bú bàbá nítorí pé kò ń ṣọmọ family wọn, so ti wà òkè. Dẹ̀ rántí àtibọ̀tọ́, dẹ̀ rántí ìjọ tó máa kẹ̀yìn nìkan nínú sàárè yín. Oṣooṣù yìí ti dàrú ni. Kí ló dé tẹ́ burú báyìí? Kí ló dé tẹ́ nẹ́mi Ọlọ́run tẹ́ ń ṣe báyìí fún ọmọlàkejì yín? Ọbọ oníbàbá sọ ọmọ nù, ẹ wá ń sọ pé ó fún ikú ọmọ yẹn lókìkí. Ta ló mọ Èkó ló ti yín gan lọ́yọ̀? Ta ló mọ olórí burúkú yín? Kò sẹ́ni tó mọ gbogbo yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Mà tí olórí burúkú olóbò rúrùn ìwọ lẹ́nu ẹ̀. Ṣé ká bẹ́ẹ̀ gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Wọn náà bá ń sunkún níta kan ní òun fi kó ọmọ ẹ lókìkí. Ló kó bá yẹ iṣẹ́ àmọ́ ẹni ta ló mọ̀ wọ́n náà tẹ bá mà tì. Àti olóbò tírísọ̀m, ta ló mọ̀ olóòórùn, ta ló mọ̀ wọ́ gangan? Very annoying. Àwọn ọ̀ka ẹ̀dá.
I will soon go and change my name, sha.
No, you jare, my sister, that stupid threesome.
I know.
Very annoying. Ẹgbẹ́nu ẹ, o dẹ̀ ń sọ, o dẹ̀ comfortable. Àwọn olòṣì láì níṣẹ́ gbogbo rédèrèdè. Àtọ́ òníṣẹ́, ẹ máa tẹ̀lé ọkùnrin káàkiri káàkiri. Ìwọ lọkọ, ó ń wọ́gán ló pọ́kọ́ ẹ. Táwọn tó bá lọ wáyé sí ọkú tó pọ́kọ́ ẹ, ìwọ gangan fúnra rẹ. Máa tí threesome, ìwọ ló pọ́kọ́ ẹ. So ló fi support ẹni bí. Very stupid people, àwọn nonsense játijàti. Ẹ wo, ẹ máa bẹ́ẹ̀ tó lọ jàre, very annoying.
Ẹ ṣeun, thank you so much. Ìyá Ọ̀yọ́, ẹ kálẹ́. Ìyá Ọ̀yọ́ ti sùn. Ìyá Ọ̀yọ́ ti sùn, ilẹ̀ ti ṣú. So that was just what I wanted to come and do this evening, because this Yomi will think that he has eaten that money and the money has gone forever. Even though my kobo, my 10 kobo is not there, despite that, I will still call him out because he's a rogue. Because he has stolen from the public and he refused to do accountability. I will continue to ask him the accountability of all the money the public has contributed into his account. And Yomi, do you know why Yomi? Do you know Yomi? Because he, you know, because if he eventually do this accountability that people has been stylishly asking him, he is trying to avoid some money. That is why you see Yomi, he will not collect some of those money into his account. He will tell you, oh yeah, pay into this, into Kid Boss account, pay into that, pay into that. You see the other time that they wanted to contribute on Lati's platform, that they felt that he still has some of those gullible people that used to contribute. When they said they should contribute for what's it called, for lawyer, when they wanted to contribute for lawyer. So they now said, ah, then they were not contemplating on the account number on which they want to use to contribute that money. Do you remember? So they were not like, ah, okay, oh, Lati, oh, let me bring account that you will send the money that people will contribute into. They were now like contemplating on the account to put down, this one, the one they will put down, they did not know the account which they will put down. On a good day, assuming Yomi is a genuine person, a clean person that doesn't like all those hulabalus, that is not everywhere my belle face, he would have put down his, he would have forwarded his NGO's account and people will be donating them. But because he knows that if they collect that money, he was not going to use that money. He knows that he was not going to use that money to do what they ask him to do. So he decided, ń bọ̀, network yẹn kàn roll lásán ni. Network yẹn is just rolling. Rolling roller Rolex.
Kúrọ̀lẹ́ ma.
Ẹ kálẹ́ mà.
Yeah, Madam Comfy
Ma.
and all the panelists, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Commenters, ẹ kálẹ́ o. A ní ká ganu sí díẹ̀ ni o.
Sorry, Ọlọ́run ẹ̀sán.
Ó ṣẹlẹ̀ tó.
Mami, wọ́n ẹ kò mà.
Yeah, ẹ Ṣe rí Yomi, ẹranko èèyàn gbáà ni, ọmọ lásán lásán ìkejì ajá ni. Èmi ò mọ kéèyàn wáyé kó má ní ojú títì bíi ti Yomi. Ó fẹ́ jẹun, ó fẹ́ fi òkú Mohbad, ó fẹ́ fi máa jẹun. O ò dẹ̀ tún jókòó níjókòó ẹni tó jẹ́ pé kó o má tiẹ̀ ta sí bàbá yẹn rárá rárá, kó o máa pọ́n bàbá yẹn lé, kó o dẹ̀ rọra máa jẹ́ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ táwọn èèyàn tiẹ̀ ní mọ̀. Ó wá tún kọjú ìjà sí bàbá yẹn nítorí pé ó fẹ́ máa feed lifestyle tiẹ̀, ó fẹ́ máa jayé orí eré ṣe mọ́. Ó wá ganu sí justice for Mohbad, ó wá bẹ̀rẹ̀ sí milk wọn, ó wá tún jókòó lẹ́lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́. Who does that? Wàá wá, wàá bẹ̀rẹ̀ sí ṣẹnu dídùn, wàá bẹ̀rẹ̀ sí purọ́ fáwọn èèyàn, àwọn òyìnbó tí ò ní láárí. Madam Comfy ti tọ́ gbogbo ẹ̀ tán, a máa gbé yín débẹ̀ sẹ́ẹ̀. Àní tẹ́ bá mọ nǹkan tó ń cook lọ́wọ́lọ́wọ́ ń sìn, àní ẹ̀yìn ẹ fi yẹn sílẹ̀. Àìmọye nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n á dá a mọ̀, wọ́n á gbà. Ibi tá a dé sí i báyìí sí, ẹ lọ fọkàn balẹ̀, a máa rí justice. Nǹkan tí mo ti tó lẹ̀ fún wọn, ó lágbára gan, wọn ò tó bẹ́ẹ̀. Táwọn máa sọ gbogbo yẹn, ẹ wá máa wò. The worst part of it ni pé tẹ bá watch Yomi dáadáa, kò kí ń parí statement kan tó bá ń sọ. Tó bá sọ̀rọ̀ kan lọ báyìí, kò ní parí ẹ̀ láti mú mi. But àwọn èèyàn tí ò bá notice ẹ̀, wọn ò ní understand ẹ̀ pé irọ́ ti pọ̀ jù nínú ọ̀rọ̀ Yomi. Irọ́ kò kí ń ṣe incomplete sentences ló máa make. Tó bá lọ ń sọ̀rọ̀ àdúrà lọ, kò ní parí ẹ̀, ó tún ti lè já sí ti King White. Tó bá tún mú King White, kò ní parí, á tún já sí bàbá Mohbad. Kò ní parí, á tún já sí ti Múyìwá àbí Bíọ́dún Lawal. Báwọn òpùrọ́ ṣe máa ń ṣe nìyẹn. The worst part of it ni pé Láti ò wá lọ́pọlọ. Tí Láti bá lọ́pọlọ ni, ó yẹ kó o mọ intellectual capacity ẹ̀. Èmi ní èmi ò kàwé lóòótọ́, ìwé kọ́, ìwé ò kọ́ ọgbọ́n, but then wàá ti study things láti bí ọdún 2. Tó o bá tiẹ̀ study gbogbo ẹ̀, ìgbà títí Kàrímọ́ ti ṣẹlẹ̀ yẹn, tó bá yẹ pé ẹni tó lóye, tó lọ́pọlọ, tó máa wo sàkún nǹkan ni, ò ní tètè gba Yọ̀mí bẹ́ẹ̀ yẹn. Wàá rọra wo Yọ̀mí, wàá dẹ̀ jẹ́ kí Yọ̀mí mọ̀ pé ṣé bó ti ní bigger platform, má worry, máa lọ sórí platform ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ fún ẹ, wọ́n á máa wá bẹ́ẹ̀ ń bẹ̀. Kò ní kó máa wá sọ́dọ̀ mi mọ́, nítorí pé ìwà Láti gangan ò da. Ẹranko ni Láti, òun náà ò nínú tó da, ó lè lòun náà. Ó ṣe tí Kàrímọ́ yí ẹ lọ́wọ́, ó yí ẹ lẹ́pọ̀n sẹ́yìn, ó tún wá gba Àyọ̀mí, ó tún gbà, tún wá fi spite bàbá wípé àwọn legal team àkúkú mọ nǹkan tó ń ṣe, wọn ò fún yín lọ update. Yọ̀mí nìkan ló mọ gbogbo ẹ̀, Yọ̀mí nìkan ló ń ṣe dáadáa, Yọ̀mí nìkan nígbà, Yọ̀mí nìkan làwo. Ó tún wá fi spite bàbá yẹn nítorí kíni? Ẹ̀yin méjèèjì, ẹ wá sọra yín di afọ́jú tẹ̀ǹtẹ̀léra yín. Ẹ ti gbàgbọ́ pé gbogbo àwa tá a wà lórí black cap yìí, ọlọ́pọlọ pípé ó pọ̀ nu wa. Bóyá Yọ̀mí, bóyá bó ṣe máa ń ṣe láàrin àwọn actors and actresses tó máa ń kó wọn jẹ, bóyá òun ló believe pé òun lè gbé wá sórí black cap pé ah, orí àwọn people náà, jẹ́ kí n mú wọn jẹ. Bóyá òun ló fi rò pé ẹ jẹ́ kí n wá kí n máa tàn wọ́n bẹ́ẹ̀ yẹn. Wọ́n dá owó fún ẹ lóríṣiríṣi ọ̀nà. Tó bá ti lọ, tó bá ti gbowó yẹn tán, o lè sọ pé wọ́n ń lé ẹ, wàá travel lọ. Ó ní ṣe nǹkan kan o. Tó bá sọ pé ó ń wá owó, o fẹ́ lò fún èèyàn bíi 1,000, ẹ fẹ́ ṣe the mega protest irú èyí tí ò tiẹ̀ tí wọ́n rí rí Nàìjíríà ilẹ̀ fẹ́ ṣe. Àwọn èèyàn sáré káàkiri, wọ́n sáré dáwó. Ìgbà tẹ́ máa ṣe protest, ẹ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, ẹ lọ ń jẹ meat pie, ẹ lọ ń jẹ coke. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wá ń bẹ̀ ju 50 lọ. Owó táwọn public dẹ̀ ti contribute tẹ, ó lé lówó èèyàn 1,000 tẹ́lẹ̀ fẹ́ fi ṣe protest. Yomi ò dẹ̀ padà wá láti wá ṣàlàyé pé tọ́rọ́ ní kinní kù ni o, kọ́bọ̀ ní kinní kù. Instead, ó tún padà wá, nítorí tún wá sọ ní pé o tún fẹ́ ṣe.
Fẹ́ ṣe billboard. Billboard yẹn ní àwọn èèyàn ka lọ́wọ́ kó ní a máa ṣe kan sàbújá, a máa ṣe kan sẹ́kọ̀ọ́, a wá kọ gbogbo àwọn nǹkan yẹn, gbogbo "I'm sorry daddy" nǹkan tí kinní sọ, a wá kọ́ sí ara ń fọ àwọn èèyàn pa. Kí ni billboard fẹ́ fi fún wa justice? Ẹ má jà waste owó. Wọ́n tún tàkùn ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó tún sún sẹ́yìn. Ìgbà tó rí pé gbogbo ẹ̀ ń sún sẹ́yìn lẹ́yìn ìgbà tó ti gbowó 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 tí ò ṣàkáǹtì táàrí nǹkan kan, wá tún padà wá. Ṣé mọ̀ pé tí Yomi ò bá wà greedy ni, tí ò bá tún lọ gbé forensic screenshot tó gbé wá ẹni, ṣe mọ̀ pé àwọn èèyàn ti ń wò ó, ọ̀dọ́ àti mọ̀ pé ó lè ní bọ̀tà ti fà lọ́wọ́ lọ́n lọ́wọ́ pé well, ẹ jẹ́ kó máa jà lọ, Ọlọ́run á padà mú. Òtún wá wá, ó tún wá sọ gbogbo public dọ̀dẹ̀, ó wá ní ó ṣe phone forensic King White. Iṣẹ́ bẹ́ẹ̀ náà ni phone forensic ṣe easy tó ní láti ṣe ọ̀rọ̀ àbálù ni. Ah, ah. Láìsí court order, láìsí nǹkan kan, Yomi, bò ló ṣe ṣe phone forensic? Wọ́n wá tún fẹ́ ṣe gbogbo phone forensic tí King White náà wá ṣe. Wọ́n ò ṣe tàdúrà, wọ́n ò ṣe ti Wùmí, wọ́n ò ṣe tàwọn 15 tó wà nílé Mohbad. Kí wàá ló kàn wá pẹ̀lú ti King White? Yomi, torí tọlọ́hun, gbogbo nǹkan tó wá kà jáde pátá, àwárí nǹkan kan tó jọmọ́ ibi tán ti pa Mohbad ń bẹ̀. Ó dẹ̀ tún fẹ́ gbowó again. Owó fún kínni? Ṣé bí justice for Mohbad là ń wá? Ṣé justice for King White là ń wá ni, àbí justice for Yomi là ń wá? Can you imagine all these things? Yomi kàn ṣáà ya olórí burúkú ni. Mo dẹ̀ dúpẹ́ bí Ọlọ́run ṣe tú àṣírí ẹ̀, torí kò rí bí sásímọ́ nìsín. Gbogbo àwọn tó ń pè lódògún òdógún òdógún of justice, ẹ wò bọ́n ṣe kórí wọlé. Jókèmù fúnra rẹ̀ ló gorí platform dàtí wá. Ó ní ẹjọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ kan péré tí mo fẹ́ sọ, gbogbo nǹkan tẹ́ bá máa sọ pẹ̀lú ọ̀rọ̀ Yomi, ẹ má dárúkọ mi o, mi ò fẹ́ kórúkọ mi hàn rárá rárá nínú ọ̀rọ̀ tí Yomi ń sọ. So Jókèmù, ó lè mú, ó lè sọ Yomi, ó lè throw it under the bus báyìí. Ó ti gbàgbé Odogun of justice for Mohbad ni. So Yomi ti tẹ́ lọ́wọ́ ẹ already. Ah, ó máa ṣe o, ó ṣe fọmọ tí ò gbọ́n. Àti Jókèmù ni o, àti Yomi ni o, àti Láti ni o, ó ṣe fún yín, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ gbọ́n. Ẹ mú bàbá Mohbad, ẹ ní ò mọ̀ ṣe, ẹ lọ gbé Yomi tọmọ ẹ òkú tí ò lè nítara, ẹ lọ gbé wá, ẹ gbé sórí bàbá Mohbad, ẹ sọ di ọlọ́run yín, ẹ ń kówó fún lọ́tùn lọ́sì. Ṣó wá tán yín bàbí ò tán yín? Madam Confidence sọ fún yín, àwọn critical thinkers sọ fún yín.